TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí onílé, mo kálejò, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Ẹ ṣeun, ẹ kú àdúró ti ìkànnì BGI TV. Èyí tá a wá sọ lénìí kì í ṣe nǹkan tó le rẹpẹtẹ. Àkọ́kọ́ náà, àwa tara wa jí, àwa pèrà wa ṣàkíyèsí. A fẹ́ kí a mọ̀ pé ìlú tá a wà yìí, gbogbo ohun tí ń jẹ́ security kò sí nílùú yìí mọ́ rárá. A sì fẹ́ ká mọ̀ pé àwọn apanijayé ti fọkàn sí pé àwọn lè pa èèyàn kí wọ́n lọ bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ láìsí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Inú mi dùn pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, ẹ fẹ́ ìdájọ́ òdodo, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Timothy tí wọ́n pa nífọ̀nàfọ̀ṣù ní òtẹ́ẹ̀lì Adédọ̀yìn tí a mọ̀ sí Hilton Hotel and Honors tó wà nílé Ifẹ̀. Ẹni ẹlẹ́ni jáde nílé, ó wá ohun tí ó jẹ lọ. Wọ́n padà jẹ́ kí n tí ó jẹ́, wọ́n padà jẹ́ kó rí he. Láyé àtijọ́, òtẹ́ẹ̀lì òun ló jẹ́ pé ààbò tó ga, ibi méjì ló wà láyé àtijọ́. Bájòjì bá wọ ìlú, èèyàn bá ń bọ̀ láti ìlú òyìnbó, bílẹ̀ bá ṣú, ibi méjì lèyàn ò ní kí mọ́tò tó bá gbéyàn kó gbéyàn lọ, táàbò sì máa wà ń bẹ̀ ìyẹn látijọ́. Àkọ́kọ́ òun náà ni police station, ìyẹn ni pé ibùdó àwọn ọlọ́pàá. Bẹ́ẹ̀ bá dé síbẹ̀ nígbà náà, wọ́n fún yín yàrá tẹ́ sùn, àtẹ̀yìn àtẹrù yín, ààbò tó péye á wà ńbẹ̀. Nígbà alẹ̀ bá mọ́ tí mọ́tò bá wá gbé yín, lẹ́ẹ̀ṣẹ̀ṣẹ̀ kọ́wọ́ bá kò fáwọn ọlọ́pàá ní tó bá wùn yín. Àmọ́ láyé ìsìn, béèyàn bá fẹ́ tọ́kúlá, tó fẹ́ fi kú ṣeré, tó fẹ́ mọ tó ń pè ní kú tí ò rí kú rí, kó máa bọ̀ láti ìlú òyìnbó, kí gbogbo àrídájú wà lára rẹ̀ pé ìlú òyìnbó lélẹ́yìí tí ń bọ̀, kó wá ní mọ́tò Uber tó gbéhùn, kó máa gbóhùn nìṣó police station. Irú ẹni bẹ́ẹ̀, tó dájú ni pé kódà lẹ́yìn tí wọ́n bá pa tán, tí dọ́là bá wà lára ẹ̀, wọ́n á tún há dọ́là rẹ̀ sọ́wọ́ ara wọn pàápàá. Akálàṣe wọ́n lè lọ jù síbì kan. Bó ní mọ́tò bá débẹ̀ ńjọ́ kejì, wọ́n ní immediately tó ti kú òǹbí lòun náà ti jáde, call kan wọlé fún ó, lóun lọ bẹ́gbọ́n òun tí call ẹ̀ wọlé, bẹ́ẹ̀ làwọn ò fi rí mọ́. Irú police station tá a wà láyé ìsìn rèé. Ibi kejì tí ààbò wà láyé àtijọ́, òun náà ní òtẹ́ẹ̀lì. Bíyàn bá dé lù ú torí pé lẹ̀ ti ṣú, bóyá plane land ní around 12 a.m., Èèyàn sọ fún Uber pé gbé mi lọ ní nearby hotel. Béèyàn bá débẹ̀, tó bá check ẹ̀ in, á sùn, á máa hanrun. Bílẹ̀ bá sì mọ́, mọ́tò tó gbé yóò wá gbé padà láìsí wàhálà. Àmọ́ béèyàn bá dánrú ẹ̀ wò láyè sí i, àfẹ́sí kó má jẹ́ pé inú sàárè lolúwẹ̀ lọ fúnra rẹ̀. Ibi tá a bá Nàìjíríà délé nírèé. Àwọn ọ̀nà kan tún wá wà tí ò ṣeé gbà rárá, tó jẹ́ pé bó o bá gbà á, àlọ́ rẹ ni wọ́n ò rí, wọn ò ní rábọ̀. Ṣé Yorùbá ní àlọ́ lámilámi là á rí, ẹnìkan kì í rábọ̀ ẹ̀. Dragonfly, lámilámi, bó bá ti ń lọ báyìí, ẹ ní rí kó wá yí padà, kì í yí padà, yóò máa lọ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni fẹ́nìkan tó bá gba àwọn ọ̀nà kan kọjá sí, fàpẹẹrẹ, kéèyàn lòun lọ Àbújá látÈkó, kó wá gba express Lagos Ìbàdàn, kó máa gbé express yẹn lọ bẹ́ẹ̀. Yóò bá ṣọ́ra, nígbà àwọn atiláwí Fúlàní bá yọ sí, wọn ò jí gbé lódindi ni. Bó bá ní lucky, wọn á ránṣẹ́ sáwọn ẹbí ẹ̀ wípé kó kúkú mówó wá. Bí ó bá sì ní lucky, yóò dohun gbàgbé, torí wọ́n á gé ẹran ẹ̀ ní kéékèèké, wọ́n á tà ní. Irú ìlú tá à ń gbé nílùú Nàìjíríà rèé. Irú ìgbésí ayé tá à ń gbé ní Nàìjíríà rèé. Nàìjíríà tó jẹ́ pé òtẹ́ẹ̀lì ó ti dibi tí wọ́n ti ń gba ẹ̀jẹ̀ lára èèyàn. Nàìjíríà tó jẹ́ pé wọ́n tún wá fi ọ̀nà sílẹ̀ nígbà tí wọ́n rí páwọn èèyàn gba ojú ọ̀nà mọ́. Àwọn Fúlàní agbénipa, wọ́n tún ti wá lọ sí airport, wọ́n lọ sí train station, wọ́n ti lọ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn mọ́ bẹ́ẹ̀. Bá lẹ́ẹ̀ gbójú ọ̀nà mọ́, á wà á bá yín ní means of transportation tẹ̀ tó ń lò, nítorí pé àwọn èèyàn mọ̀ pé wọ́n já wọn gbé lójú ọ̀nà, wọ́n ò gbàbẹ̀ kọjá mọ́, wọ́n ti wá ń gbójú ní train kọjá sí, wọ́n lọ ká wọn mọ́bẹ̀. Ní tó ṣẹlẹ̀ níbi train tún fi àjẹbánu ilẹ̀ Nàìjíríà hàn. Èèyàn 370 ni wọ́n kọ sílẹ̀ kó wọ train, whereas almost 1,000 làwọn tó wà ńbẹ̀. Owó èèyàn 370 ni wọ́n fi jíṣẹ́. Wọ́n ti kó owó almost 600 tó kù, wọn kó sápò. Aeroplane ńkọ́? Àwọn ẹni lọ sí airport, mi ò gbọ́ rí láyé mi. Wọ́n kọjá sí runway, wọ́n yìnbọn fún ẹnikẹ́ni tí wọ́n bá bá ń bẹ̀, wọ́n sì sọ pé aeroplane kan ò gbọ́dọ̀ fò nílùú tó lọ́ba tó níjòyè. Ìdí rèé tọ́mọ Nàìjíríà fi ń sá káàkiri wípé àwọn fẹ́ sá kúrò nílùú tá a wà yìí torí kò sí ààbò. Ló fi jẹ́ pé àtẹni tó mọ̀ ń pa ẹ̀, àtẹni tí ò mọ̀ ń pa ẹ̀, ó wá di travel agents káàkiri ayé. Bẹ́ẹ̀ bá rí lẹ́yìn á lóun bá òun bá wọn ṣe Amẹ́ríkà, òun bá wọn ṣe London, ẹ̀ ṣàkówó wá. Bẹ́ẹ̀ bá rí tọ̀hún, á lóun bá wọn ṣe travel. Àìmọye ẹni tí wọ́n ti gbá bẹ́ẹ̀, àìmọye ẹni tó jẹ́ pé ó ti forí gbági. Wọ́n á gba 5 million lọ́wọ́ ẹlòmíì, wọ́n á gba 2 million lọ́wọ́ ẹlòmíì, wọ́n á gba 700 lọ́wọ́ ẹlòmíì, á sì máa kí owó tó yẹ kó fi jẹun nítorí wípé ó fẹ́ lọ lóyìnbó. Kì í sì ṣẹjọ́ wọn náà. Ṣé ń tá a sọ ìpó ń ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹni tó ní faradà nìkan ni ó sì jókòó, gbogbo èèyàn fẹ́ sá lọ. Kódà tó tí tó fi dórí àwọn dókítọ̀, àwọn náà fẹ́ kúrò nílùú yìí. Ètò ààbò lásán yìí o, social amenities ńkọ́? Bí iná, bí omi, bí ojú ọ̀nà gerege tó dáa, kò sí kankan tẹ́ ẹ lè náwó sí pé àfẹlẹ́yìí ní Nàìjíríà dáa sí. A sì ń gbọ́ bọ́jẹ̀tì gbogbo ìgbà pé owó ẹ̀ jáde, wọ́n ń bọ́jẹ̀tì fún iná o, power o, electricity o. Ní tó tún wá funny jù ni pé iná tá a lò, wọ́n tún gbowó ẹ̀ lọ́wọ́ wa. Wọ́n lè mú 12,000 wá kan lówó tẹ́ lò lóṣù ní láì lóná rárá. Tó bá máa múná wá lóṣù kan, ó lè jẹ́ méjì, wọ́n á sì torí ẹ̀ wá gba 12,000. Ó dáa bẹ́ẹ̀ ìbálẹ̀ ní prepaid meter, prepaid card tẹ́ ẹ máa ra, recharge card tó máa wà ń bẹ̀, bẹ́ẹ̀ ra 12,000 lẹ́nìí, bóyá ló lè gbé yín kọ́sẹ̀ kan. Wọ́n ti yí kíní yẹn pa látọ̀dọ̀ wọn. Omi ńkọ́? Ooo, ó lójú ilé tẹ́ máa rí sí tí ò ní gbẹ́kànga tàbí bọ́ o níta fi ń survive rèé.
Ojú ọ̀nà mọ́tò níbo ẹ lè tẹ, ẹ lè accelerate fún ìṣẹ́jú 5 láì tẹ brake. Àwọn ìgbésí ayé báyìí làwọn èèyàn rí ilẹ̀ Nàìjíríà ni wọ́n fi ń sá lọ sí ibi tí ilẹ̀ ti lójú. Ọ̀pọ̀lọpọ̀ kàwé, wọn ò ríṣẹ́ fi ṣe. Ọ̀kadà, márúwá, POS làwọn táwọn èèyàn fi ń live. Ọmọ graduate lẹ́ẹ̀bà ń bẹ̀ nídìí iṣẹ́ ọ̀kadà, nídìí iṣẹ́ POS, nídìí iṣẹ́ márúwá. Nítorí àwọn èèyàn fi ń live lénìí nì. Obìnrin tí ò lè ṣerú ẹ̀, ó sọ̀rọ̀ rẹ̀ dáṣẹ́wó. Àwọn olóṣèlú dẹ̀ ń lò wọ́n bó ṣe wù wọ́n. Wọ́n rí ẹran lò, èyí tí wọ́n gé ọyàn ẹ̀, èyí tí wọ́n gòjú abẹ́ ẹ̀, èyí tí wọ́n gápá ẹ̀ káàkiri bẹ́ẹ̀. Irú lùlù báyìí la wà táwọn èèyàn fi ń sá lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ kan wà tí wọ́n wá polówó lọ́dọ̀ tiwa. Ṣùgbọ́n ká tó gbà wọ́n láàyè, á rí i pé a yẹ̀ wọ́n wò dáadáa. Ìbéèrè yẹn ti wá pọ̀ jù lórí wa pé iléeṣẹ́ tẹ́ polówó yìí, báwo ni tí wọ́n ṣe jẹ́? Iléeṣẹ́ yìí, Amẹ́ríkà nìkan ni wọ́n bá yàn ṣe, ni wọ́n mọ̀ ń pa ẹ̀. Òun náà sì kọjá yìí nínú ìpolówó tá a fi síta. Amẹ́ríkà nìkan ló máa ń sọ pé òun mọ̀ ṣe, ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ tí fún tẹ̀dọ̀. Agbéwò àrípa bá bẹ́ẹ̀. Ṣùgbọ́n Yorùbá ní ẹnu oníkàn báyìí láti gbọ́ pọ̀n. Mr. Joseph Ige, àwọn ni wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí Divine Travels and Tours tí wọ́n fi ìdí tí wọ́n fi kalẹ̀ sí ìlú Amẹ́ríkà. Àwọn ni wọ́n gbéṣẹ́ fún iléeṣẹ́ wa ní BGI TV wípé ká bá wọn polówó. Ọmọ Nàìjíríà tó sì fẹ́ lọ́pọ̀, kódà wọ́n ròyìn pé call pọ̀ jù fáwọn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí náà padà pé ṣé mo trust ọkùnrin bàbá mo gbà bí wọ́n bá ń tàn má tanra rẹ̀. Yorùbá ní inú ẹnìkan ni kò mọ̀, má ṣe finú wénú kí wọ́n bá bà fún ọ níwọ̀ jẹ. Inú ara mi nìkan ni mo mọ̀ o, mi ò mọ́nú Joseph Ige. Mo ti ríṣẹ́ ọwọ́ ẹ̀rí nìkan ni mo lè sọ. Gbèmí ti ríṣẹ́ ọwọ́ ẹ̀rí, mo ti rẹ́ni tó ràn lọ́wọ́ lọ sí Amẹ́ríkà rí. Àmọ́ mi ò lè fi gbogbo ọwọ́ gbáyà pé ẹ lọ sanwó fún, ẹ fọkàn balẹ̀. Rárá o. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Joseph Ige gangan. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí láti lọ ṣiṣẹ́ l'Amẹ́ríkà, ó ní mo ṣe fi léde pé ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ pàdé mi live and direct. Mo fẹ́ pe Mr. Joseph Ige wọlé, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Divine Travels and Tours. Mo máa pè wọ́n wọlé sìn kí wọ́n bá gbogbo èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe ní ìlú òyìnbó. Ẹ jẹ́ bá mi yí kinní yẹn sókè. Hello.
Yeah, I'm here.
Mr. Joseph Ige.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ jẹ́ ẹ kí àwọn aráalé kẹ́ẹ̀dẹ̀ sọ ta ni yín gan, iṣẹ́ wo lẹ̀ ń ṣe, àti kí ni nǹkan tí Divine Travels and Tours, kí ló wà fún gan, láàárín ìṣẹ́jú péréte. Àwọn èèyàn fẹ́ gbọ́ kó tó di pé wọ́n á máa pè wọlé bí yín léèrè béèrè. Ó yá.
Ẹ ṣeun. Orí audio ni àwa ọ̀ṣọ́ wa òkè.
Ó wà òkè.
Ẹ ṣeun. Orúkọ tèmi ni Joseph Jídé Ìgè, olùdarí iléeṣẹ́ Divine Travels and Tours ní ìlú New York àti ní Florida ni a ní ẹ̀ka sí àti àwọn branches. So
Ẹ má bínú, bó ní New York àti Florida wà? Ṣé Láfẹ́ wá ní àbí nìbàdàn? Níbo ní New York àti Florida? Ìlú wo ni?
New York and Florida ní Amẹ́ríkà.
Amẹ́ríkà.
United States of America.
Yẹn ni mo fẹ́ gbọ́. Ó yá.
Ẹ ṣeun, ẹ kú ètò. Jídé Ìgè, gẹ́gẹ́ bí mo ṣe sọ, olùdarí iléeṣẹ́ Divine Travels and Tours. So I'm packaging different and complete travel services. Okay, ní ìlú Amẹ́ríkà àti tí wọ́n bá lọ sórí wẹ́bsáìtì wa, we assist people By yourself, you can book flights, both domestic and international. You can book hotels anywhere in the world, car rentals. We do group travels and cruises and different activities to top attraction and top destinations in America. USA top destination, top attractions. We do top tours, sightseeing, amusement park cruises, museums, shows, performances, and so on and so forth. When I say top destination and top attraction to different states like New York, Florida, Chicago, Washington DC. Irú àwọn nǹkan tí àwọn èèyàn lè lọ ṣe ń bẹ̀, bóyá wọ́n fẹ́ lọ fún birthday, wọ́n fẹ́ celebrate 5 years, 10 years, 20 years of marriage, wọ́n fẹ́ lọ fún honeymoon, wọ́n fẹ́ lọ fún family reunion ní irú Walt Disney World or Walt Disney Park. Walt Disney World wà ní Florida, ó tún wà ní California. Bóyá àwọn èèyàn, family or friends or couple, wọ́n fẹ́ lọ on excursion or trip to be Niagara Falls. It's a big fall tó wà between, it's a big fall, yeah, waterfall tí ó wà between New York and Canada, at the New York and Canada boundary. Bóyá àwọn èèyàn fẹ́ lọ visit the Statue of Liberty ní New York ni o, or fẹ́ ṣe helicopter tours ní New York, Chicago, Atlanta, Georgia, Florida or even California, Michigan, gbogbo ẹ̀ ni a máa ń book, la máa ń package. Or ẹ wá fẹ́ lọ fún tour ní Atlanta Underground ni o, or ẹ fẹ́ ṣe tour or sightseeing tour, tourist lọ sí Chicago. There so much to see all over America and Canada.
Hello, Mr. Jide. Hello, sir. Hello, hello, hello.
Chicago, like architectural tours.
Hello, sir. Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, torí time.
Àmì ẹ̀bọ̀lá pò ní o.
Ṣe rí gbogbo tour tẹ́ ẹ sọ yìí, téèyàn bá ṣàfẹ́ lọ fún tourism ṣá generally, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Torí time, ẹ jọ̀ọ́, torí pé time tẹ ní òfin bẹ́ẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni. Àwọn tí a sọ tí a ṣàlàyé yẹn, ó wà l'under àwọn services àti packages tí à ń render as a registered and licensed US travel agent. Tó ti yé yín, iṣẹ́ wa pín sí bí ọ̀nà mẹ́ta: as a registered and licensed travel agent or as a US immigration form preparer, interpreter, agent.
Ibi tá a fẹ́ nìyẹn. Ó yá.
And then we assist people to process and package visa. Okay, mo ti ṣàlàyé iṣẹ́ tá à ń ṣe under travel agents as a registered travel agent. Under as a US immigration form preparer or interpreter or agent, we do a lot of things. We help and assist families to bring and unite families together. Fún àpẹẹrẹ, tí ẹ bá jẹ́
Hello. Hello, you are on.
Ṣé ẹ ń gbọ́ mi?
Yeah.
Ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín báyìí.
Ok, tí ẹ bá jẹ́ ẹni tó ní ìwé ìgbélùú ní Amẹ́ríkà, or tí ẹ jẹ́ green card owner, or tí ẹ wà ní green card status, or yálà ẹ ní refugee status ni o, or asylum status, or ẹ fẹ́ adopt ẹni tí ẹ tó bí or tí ẹ lè bí lọ́mọ láti Nàìjíríà or láti any country wá sí Amẹ́ríkà, gbogbo ẹ̀ náà là ń ṣe under our agency, under our registration as a US immigration form preparer or interpreter. So tí ẹ bá jẹ́ citizen or green card or refugee or asylum status, tí ẹ dẹ̀ fẹ́ mú any family member yín wá sí Amẹ́ríkà as a legal resident, tí à ń pè ní ẹ fẹ́ gba green card fún wọn, ìyẹn là ń pè ní immigrant visas. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ process visiting visa, tourist visa, student visa, business visa, B1, B2, or ẹ fẹ́ lọ fún conference, seminar ni o, workshop ni o, sports ni o, event, athletic entertainment, àwọn yẹn ni à ń pè ní non-immigrant visa, because different types of visa ló wà. It's either immigrant visa or non-immigrant visa. However, tó bá jẹ́ pé immigrant visa ni àwọn èèyàn wá fẹ́ ṣe láti invite family members wọn from outside US wá sí America láti gba green card láti máa ṣiṣẹ́, then immigrant visa nìyẹn. As long as tí Ẹni tó ní green card or citizenship status or refugee or asylum status níbí, as long as tó bá ti ní gbogbo regular and necessary document or paperwork láti prove status ẹ̀ ní America, then that kind of visa called immigrant visa is 100% guaranteed, tí ẹ dẹ̀ ti meet minimum
requirement.
Tí ẹ ti lè meet minimum Kí náà ń pè?
requirement. Requirement.
Minimum federal minimum income through your federal income return taxes, which we call IRS tax transcript, IRS tax transit, especially for the recent year. So gbogbo ẹ̀ ni a máa assist àwọn èèyàn láti prepare. So ìyẹn ni iṣẹ́ wa tá à ń ṣe under US Immigration Form Preparer and Interpreter. Whether you are a citizen, you want to bring your family member or green card, or you want to adopt a child that you are a father or mother figure to, or you are a refugee or asylum status. Then we do spousal visa too. Okay? Tó bá ní ẹni tó fẹ́ lọ marry wá láti Nàìjíríà, spouse yẹ àbẹ ti marry, bóyá ọkùnrin ni àbóbìnrin ni, we assist you do all those documentation. So bí àwọn package wa bí wọ́n ṣe rí nìyẹn. So each of these visa type or visa category ni ó ní processes, ni ó ní step by step, ni ó ní stage by stage tí a máa go through. For instance, tí a bá rí ẹni tó jẹ́ American citizen, for an American citizen ni ó ní privileges àti special rights jù. Tí o dẹ̀ fẹ́ invite any of your family member wá láti Nàìjíríà, there is what we call Form 535 tí a máa fill. There is what we call Form I-130, which is petitioning for alien relative. There is what we call Form I-864, tí ó jẹ́ affidavit of support. So we need petitioner's income through your last 3 years of federal income tax refund. So mo fẹ́ quickly lọ sí eléyìí nítorí oore ọ̀fẹ́ tí a rí láti wà níbí pẹ̀lú eléyìí. Ẹni tó bá jẹ́ US citizen, ó lè invite or petition láti gba green card, which is what we call immigrant visa, fún spouse yẹ, any of his or her children unmarried and under 21 years, any of his or her sons and daughters, or parents US citizen, or siblings US siblings is your brothers and sisters tí wọ́n tiẹ̀ ti over 21 years of age, yálà wọ́n ti níyàwó ni, wọ́n ti fẹ́ ọkọ ni, pẹ̀lú gbogbo ọmọ tí àwọn ìyàwó wọn àtàwọn ọkọ wọn ti fẹ́ fún wọn, as long as ẹni yẹn bá ti jẹ́ sibling yẹn, gbogbo wọn ló ń kó wọ Amẹ́ríkà tí ó bá ti meet minimum income tí ó yẹ kó meet, tí ó dẹ̀ ti níwèé lamẹ́ríkà as a citizen. O lè file or petition for your fiancé. That is what we call spousal visa, okay? And even nǹkan kó jẹ́ pé ẹni tó fẹ́ outside America, ó ti fẹ́ ẹnìkan rí àbó ti bímọ fún ọkọ kan àbí ìyàwó kan rí kí ẹ wá fẹ́ra, orí ọ̀fẹ́ pé wọ́n jẹ́ citizen America ó cover gbogbo àwọn ọmọ spouse yẹn tí ó bí fún ẹlòmíì yẹn, children of your spouse, níbi tí opportunity àbórí ọ̀fẹ́ àbí privileges pé èèyàn jẹ́ citizen America tí ó dé nìyẹn àti bẹ́ẹ̀ lọ. Tí ó bá jẹ́ pé family, tó bá jẹ́ pé green card holder ní ẹ ní America, you can only file or petition to bring your spouse in, your husband or your wife, your unmarried children under 21 years of age, and your unmarried son or daughter of any age. As a green card holder, you are only limited to file and petition to bring your spouse, ọkọ àbíyàwó ẹ, in, àti any of your unmarried children under 21 years, àti or any of your unmarried sons or daughter of any age, wọ́n lè tó over 21.
Ìbáwọn náà ní children. Àwọn yẹn náà ní children, Mr. Jide.
So gbogbo ẹ ní, yes sir.
Àwọn yẹn náà ní children, unmarried children náà nìyẹn. Well, ẹ jọ, Mr. Jide, torí time. Hello sir, hello.
Hello. Sọ́nà méjì. There are unmarried children under 21 years of age, because ẹ̀rí ní America, everything goes By age mostly. Wọ́n dẹ̀ tún categorize unmarried sons or daughter of any age, meaning you can be over 21. Then a tún máa ń ṣe legitimate US work permit visa.
Bí tí mo fẹ́ kẹ́ Ṣé o?
US work permit visa ó fún ẹ ní oore ọ̀fẹ́ láti wá sí Amẹ́ríkà láti wá ṣiṣẹ́ temporarily.
Ibẹ̀ yẹn gan mo fẹ́ kẹ́ ẹ lọ.
Temporarily.
Yẹn làwọn èèyàn ń bi mí léèrè jù.
Temporarily, like one year, 2 years, only 3 years wà. We call it H1B, we call it H1B visa, H1C visa, H2A visa, H2B visa. Fún àwọn tó bá ní oore ọ̀fẹ́ láti lọ sórí Google, kó lọ type o different kinds of or kọ́kọ́ Google and H3 visa. Àwọn tó bá rí oore ọ̀fẹ́ láti lọ sórí Google, wọ́n á mọ, wọ́n á learn, wọ́n á educate ara wọn, á dẹ̀ inform ara wọn more nípa these types of temporary work permit visa. H3 visa yẹn, ó wà fún àwọn tí wọ́n ní IT background, nítorí pé ibiṣẹ́ IT ló máa file fún ọ petition fún wọn. Ṣùgbọ́n nǹkan táwa máa ń kọ́ mi láti assist ni, tí wọ́n bá rí àbẹ́ta bá recommend 100 of ibiṣẹ́ IT fún wọn, tí wọ́n contact ibiṣẹ́ IT yẹn, ó ṣeé ṣe kí ibiṣẹ́ IT yẹn file fún wọn, kán ní kán lọ wá sponsor wa, or kán file fún wọn, kán dẹ̀ sponsor wọn. Ó pé sóríṣiríṣi. Regardless of whatever help tí wọ́n bá ní, wọ́n á contact àwa. So there are different categories, levels and types of US work permit visas tí à ń lo packages yẹn láti assist àwọn èèyàn wa tí wọ́n fẹ́ wá ṣiṣẹ́ ní Amẹ́ríkà temporarily. 6 months ní o, 9 months ní o, 12 months ní o, which is one year. Oní 2 years wà, oní 3 years wà. Nǹkan tó wá jẹ́ beauty of all these US legitimate work permit visa ní pé àtòní 3 months o, àtòní 6 months o, àtòní 9 months o, àtòní 12 months, one year, 2 year, 3 years, gbogbo ẹ̀ ló wà renewable or extendable before or briefly towards the expiration of those visa. Kò tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìlú Amẹ́ríkà tó jẹ́ pé America is the most industrialized country in the world, tó gba àwọn country tó kù dẹ́ ń lé wọn tí wọ́n tí ì bá wọn lé ní. America presently lacks or is in shortage of over 10 million workers, labor, employees in all the 50 states of America and different cities. Kò síbi tẹ́ wà lamẹ́ríkà lẹ́nìí tí ẹ ríṣẹ́ oríṣiríṣi. Ẹ̀yin lẹ máa yan irú iṣẹ́ tí ẹ tún fẹ́ ṣe. You even have options and different varieties to pick from. So when you get a legitimate US work permit visa from us or through us, through our assistance, processes, packages and help, you are not only limited to work in New York or Chicago or Atlanta or Florida or Nevada or Michigan or California, because it says on your visa, US work permit visa. It does not say New York work permit visa or Florida work permit visa or Chicago work permit visa. Meaning ni pé anywhere in America, because you are authorized to go work in any of the 50 states in America by the United States of America Department of Labor, supported by Department of Taxation, with your approval notice from United States Citizenship and Immigration Status, tó jẹ́ pé through wọn eventually ló máa fi gba green card, ló máa fi di citizen, tí wọn náà lè kó gbogbo family member ẹ wọlé. So the benefit in becoming a US or first having US work permit visa that will eventually take you to a change of status to become a green card and then later citizen, ó wà very very it's unlimited, because as a US citizen, especially with US naturalization certificate and US passport, there are more than 200 countries in the world tí o tiẹ̀ tún lè lọ visit àbí lọ ṣiṣẹ́, or even tí America bá ti sú ẹ, tó lè lọ settle down sí. So bí ó ṣe jẹ́ nìyẹn in a nutshell.
Ẹ ṣé gan.
Apart from US work permit visas, temporary US, legitimate temporary US work permit visa ní oríṣiríṣi category. Like I said earlier, H1B visa, H1C, H2A, H2B and H3. So oríṣiríṣi ni à ń assist àwọn èèyàn láti ṣe, láti package, láti wá sí Amẹ́ríkà wá ṣiṣẹ́ temporarily tí wọ́n dẹ̀ wọ́n máa renew ẹ̀. However, some of these H type or H categories of visa kò fi àyè gba àwa Nigerians, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe cancel or delete àwa Nigerians kúrò nínú visa lottery. So kò ń ṣe gbogbo H type of visa yìí ní àwa Nigerians with Nípa ẹ̀. Àwọn tó bá fẹ́ mọ̀ mọ́ nípa ẹ̀, wọ́n á ṣe research àbí kí wọ́n pè wá. Màá fi àkókò yìí fi telephone number Divine Travel direct line sílẹ̀ tí mò ń sọ̀rọ̀ yìí. It's 1-845-293-8937. Màá repeat it again. It's a New York upstate area code, direct number 1-845-293-8937. Láti research wa or investigate wa or láti get more of our contact details, ẹ lè lọ sórí ẹ̀rọ ayélujára, ìbáwọn náà ṣe máa ń pè lórí website address wa is divine, divine.globaltravel, one word, .com. I repeat it. Fún majority visa packages àti processes tí à ń ṣe, cruises, flights, hotels, theme park, top destination location, ẹ lè rí more and the complete detail lórí divine.globaltravel.com or kàn pé toll free wa ní Florida, 1-800-254-4493. I repeat, toll free number 1-800-254-4493. That's the Florida office. Fún the basically travel aspect of our services, okay, flight, domestic and international, hotel booking, car rentals, cruises àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then láti reach wa lórí email for more information, email address wa is divinetravels with an s tours5@gmail.com. Wọ́n á tún bá wa play jingle wa, ẹ̀rí gbogbo ẹ̀ lórí gbàgede ìmọ̀. Tẹ́ bá fẹ́ kàn sí wa lórí email, email address wa is divinetravels tours5@gmail.com. I repeat, divinetravels tours5@gmail.com. Ṣùgbọ́n the best way láti contact wa, the best and the fastest way ni pé kàn pé cell phone number wa lórí 1-845-293-8937. So we provide complete and extensive travel packages, travel agency services, U.S. immigration form preparer, interpreter, agent, and visa packages, visa services, different or any type of visa that you are interested in processing or applying for to come to United States of America and Canada. Mi ò ń ṣe visa Mexico, à ń ṣe visa United Kingdom, à ń ṣe visa Liberia, à ń ṣe visa Kenya, mi ò ń ṣe visa South Africa. Ibi tí àwa specialize lé lórí ni visa category or any type of visa to go to United States of America, otherwise called and known as God's own country, or visiting and tourist visa to Canada. Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé gan, Mr. Jídé. Ẹ̀yin èèyàn tí ẹ fẹ́ pè wọlé, ẹ̀yin èèyàn tí ẹ fẹ́ pè wọlé, ọ̀nà méjì lẹ ti lè pè wọlé láti béèrè ìbéèrè. Báyìí náà bá gbọ́ bí wọ́n ti ṣe ń sọ̀rọ̀, ẹ rí i pé Yorùbá ní ẹni tó mọ ojú Ṣàngó là ń jẹ́ kó pabì, ẹni tó mojú Ògún nírè là ń jẹ́ kó pabì nírè. Mr. Joseph Ige, ó mọ̀ nípa ẹ̀, ó mọ̀ tìfun tẹ̀dọ̀ ẹ̀. Hello.
Ok, àwa ń bí o.
Ẹ ṣe bẹ́ẹ̀ ti parí ẹ̀, ṣe bẹ́ẹ̀ ti fún wa ní information tẹ́lẹ̀ fún wa.
Basically, ṣe mọ̀ pé a lè sọ information tán.
Ẹ má worry, táwọn èèyàn á máa pè wọlé.
Ní ìbéèrè ni a ṣe, wọ́n lè pè wọlé, àbí tí àwọn èèyàn bá pè wá, wọ́n bá contact wa lórí direct or tó free wa or email or kí wọ́n lọ sórí website wa láti rí more what we do.
Mr. Jide Mr. Jide, ẹ ti sọ yẹn fún wa, ẹ má worry. Ẹ fún àwọn èèyàn láyè sí, ẹ jẹ́ kí wọ́n pè wọlé. Whatever question tán bá bi yín léèrè, à á sọ fún yín, ẹ̀dẹ̀ dá wa lóhùn. Mo rò pé ó yé yín.
Ó dà bẹ́ẹ̀.
So ẹ sì stay glue sí ìdí TV tẹ wà yẹn, kẹ́yìn náà máa gbọ́ question tán bá bi yín. So ẹ pè wá wọlé, ẹ lè dá wa lóhùn. Ṣebí you are with us live? Hello, hello, Mr. Jide.
Àwa ń bí ọmọ ń gbọ́.
Ṣé bẹ́ẹ̀ wà pẹ̀lú wa live lórí TV yín, ẹ̀ ń wò wá bí?
Ẹ jẹ́ kí n.
Ẹ lọ connect mọ́ TV yín kẹ́ ẹ máa wò wá. Hello. Ó yá o, èyí tẹ́ bá fẹ́ pè wọlé lórí WhatsApp, hey, miss call ti pọ̀ rẹpẹtẹ. Hello, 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 ẹ ti wọlé o.
Hello, sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi reduce the volume TV yẹn mà.
Láti Amẹ́ríkà.
Mo mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi reduce volume TV yẹn.
Láti Amẹ́ríkà mo ti ń pè.
Yes, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè mà.
Láti Amẹ́ríkà.
Okay, beautiful. Yeah, à ń gbọ́ yín mà.
Ṣé bí gbogbo packages tí wọ́n sọ yìí, mi ò mọ̀ nípa àwọn kìíní kan, visa nǹkan kan, but tó bá ti jẹ́ American citizen, because kò yẹ káwọn èèyàn kúrò ní Nàìjíríà kán wá dé ìlú ibi tán mọ̀ tán ní lè ní access sí medical care àbí any other thing tí wọ́n bá need, only for them láti wá máa regret. So nǹkan tó wà níbẹ̀ ni pé anybody tó bá jẹ́ American citizen tàbí tán jẹ́ green card holder, wọn ò need àti go through any third party. Anything tó bá need àti wọ́n máa lọ sí portal USCIS. Wọ́n lè pe immigration gan, wọ́n lè pè wọ́n, Department of Homeland Security, wọ́n lè pè wọ́n láti béèrè questions nípa anything tí wọ́n bá fẹ́ ṣe, like pé wọ́n fẹ́ adopt ni àbí wọ́n fẹ́ gbé any of their beneficiaries wá sí US. Then ọ̀rọ̀ work permit, iṣẹ́ ò even gan, àwọn tó wà ń bí sìn wọn ò níṣẹ́, tó ń jẹ́ ọmọ onílùú gan kò síṣẹ́. Kò nídìí pé à ń parọ́ tanra wa nípa kínní. Èmi ò kàn fẹ́ káwọn èèyàn kan wá máa regret later kan bá ti kúrò ní Nàìjíríà. Ibi tí wọ́n mọ̀ ó better ju ibi tí wọ́n mọ̀ lọ. Bọ́n bá sick, wọn ẹ̀rù á máa bà wọ́n àti lè sọ pé wọ́n lọ sọ sílò. Ṣé ìyẹn wá dáa lóde ká ṣáà máa tan àwọn èèyàn? Nǹkan tí mo ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé gan mà. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ìbéèrè tí a fẹ́ bi ẹni tó sọ̀rọ̀ tán yìí, a ní studio line 09019641822, 090. Ẹnjìníà máa bá mi kọ síta, 09019641822. Bákan náà, WhatsApp call wa 09079485035.
After due determination, member confirmed.
Hello.
He will mention their leader.
Yeah, ṣe ń wá yín live náà.
Hello. Hello.
Hello, bàbá.
Yes.
Ẹ kú iṣẹ́ náà, kú ètò.
Ẹ jọ̀ọ́, mo wà live ni o.
Àdúrà wọ́n gbà lórí live náà la fẹ́ bá yín sọ̀rọ̀ lórí program yẹn ni.
Okay.
A fẹ́ béèrè lọ́wọ́ Divine Travels ni.
Okay.
Oríṣiríṣi visa package Amẹ́ríkà ní sọ.
Ẹni.
But kí ni guarantee pé tó bá bá mi nígbà gbogbo máa dé sí?
Network wọn yóò dá.
Guarantee náà tó bá dé sílẹ̀.
Network fóònù yìí yóò dáa, gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ dáadáa o. But tí n bá get yín, ohun tẹ́ ẹ̀ sọ ni pé tí wọ́n bá dé sí ọ̀hún, kí ni guarantee pé wọ́n máa níbi tó máa dé sí, àbí?
Bẹ́ẹ̀ ni, àti iṣẹ́ náà.
Ok, ẹ máa gbọ́ níbi tẹ́ ẹ ti gbọ́ ẹ̀, wọ́n á dá yín lóhùn sí i.
Ok sir.
Ok. Mo expect kí Mr. Joseph Ige pè wọlé o. Question táwọn èèyàn bí wọ́n yìí, bóyá ká dẹ̀ máa gbà àwọn questions yẹn pọ̀ díẹ̀. Hello? Ya Mr. Ige.
Hello.
Mo rò pé ń wò wá, bí ṣe gbọ́ question tẹ́ni
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ join yín on YouTube ní, ẹ máa rí ìtàn question, ẹ má bínú.
Now, question tí wọ́n béèrè last sí ni pé ẹni tó dẹ̀ bí mí léèrè, travel agent ní Nàìjíríà tí mo mọ̀ dáadáa, wọ́n ní kí ni assurance pé one, kí ni guarantee àwọn tí ẹlẹ́fẹ́ tí wọ́n bá ṣe lọ́dọ̀ yín, kí ni percentage assurance wípé ó máa true? Number two ni wípé iṣẹ́ tí wọ́n máa ṣe tán bá dọ̀hùn, tó ti wà lẹ̀ láti bí ni? Then níbo ni wọ́n máa dé sí tí wọ́n bá dọ̀hùn? Those are the questions tí wọ́n bi wá léèrè, tá a dẹ̀ fẹ́ kẹ́ dá àwọn ọmọ Nàìjíríà tó wò yìí lóhùn.
Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́. Mo ń láti máa listen sí yín lórí phone, mo ń wò yín lórí YouTube.
Kí ló dé tẹ̀ wò wá lórí TV yín?
Mi ò fẹ́ jẹ́ kí kíní yẹn conflict ara wọn, ṣe mọ̀ pé ó wà delay díẹ̀ lórí YouTube. So mo gbọ́ ní mo rántí méjì nínú mẹ́ta question tí ẹni wọ́n béèrè. Ẹ ṣe sọ fún mi ní orí aago tí mo dẹ̀ wọ́n pa àwọn olùwòran yín àtàwọn viewers yín, wọ́n ń gbọ́ yín lórí YouTube. Ẹni pé níbo ni wọ́n máa dé sí àti iṣẹ́ wo ni wọ́n máa ṣe ní Amẹ́ríkà ní òwòrán.
Dẹ̀ wọ́n ní kí ni guarantee wípé Wọ́n ní kí ni guarantee visa yẹn fúnra rẹ̀, percentage wo ni guarantee ẹ̀?
Ẹ ṣeun, Thank you very much. Mo ti get it. Mo like the question yẹn gan. Yeah, so mo ṣe ń wo ẹnu yín lórí. So ẹ jẹ́ kí n answer the first question. Kí ni guarantee visa yẹn? Because guarantee náà ni everybody máa ń béèrè. Níwájú Ọlọ́run àti èèyàn, ọba táàkì ń forúkọ ẹ̀jẹ̀rìí òjò ilé ní Thursday, ní ọjọ́ Tuesday ìjẹta, a sì record success ní US Consulate Office ní Nàìjíríà fún lára àwọn èèyàn wa tán lọ for US legitimate temporary work permit visa tí wọ́n dẹ̀ rí gbà. A ṣẹ̀ṣẹ̀ ń ṣe, Ọlọ́run ràn wá lọ́wọ́. Iṣẹ́ tí Ọlọ́run dẹ̀ ti parí ni ó máa ń gbé wá sí ọ̀dọ̀ tiwa. Now, kí ni guarantee? Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, tí o bá jẹ́ US citizen or green card or refugee or o ní asylum status or o fẹ́ adopt èèyàn wá láti outside United States of America.
Hello. Hello, Mr. Jide, hello, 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 sir.
À ń pè yẹn.
Hello, hello, sir.
Mo ń gbọ́ yín.
Mo appreciate nǹkan méjì, sir. Àkọ́kọ́, go straight to your answer. Ṣé ẹ rántí pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, sir, ẹ máa gbọ́. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù fún mi, ẹ ní sùúrù fún mi, sir, ẹ ní sùúrù. Go straight to your answer, one. Two, ẹ má wulẹ̀ tún beat round the bush. What this man is asking you is that ẹni tí ò mọ̀yàn kankan láti Nàìjíríà, tí ò ní anybody ní Amẹ́ríkà, tó fẹ́ gba, tó fẹ́ put in fún visa program lọ́dọ̀ yín, what is the assurance wípé ó máa rí gbà? Kí ni percentage ẹ̀? Two, iṣẹ́ wo ló fẹ́ ṣe tó bá dọ̀hùn? Three, níbo ló fẹ́ dé sí? Ẹ gbàgbé àwọn tó ti ní green card, kìíní kan tẹ́ ẹ̀ sọ yẹn. Ẹ tó jẹ́ layman tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba visa lọ́dọ̀ yín. Hello?
Ẹ ṣeun, wá ń bí mo ní sùúrù kẹ béèrè question yìí.
Please go straight to the point, because ṣé mọ̀ pé ó níye time tẹ́ rà, ó níye time tá a máa fi ṣe program yìí. In 10 minutes time, a máa parí program yìí. Ó yá.
Àwọn èèyàn wa, most of àwọn èèyàn wa ní Nàìjíríà, tí ẹ bá ṣe àlàyé nǹkan fún wọn, kò ní yé wọn bọ́ tó wà òkè. Nítorí àsìkò wa, mo mọ̀ pé mo ti sọ àwọn kankan síwájú. Your US work permit visa is 90% guaranteed pé o máa gbà. Kí ni mo sọ? 90% guaranteed.
Ọlọ́run ló perfect, Ọlọ́run ẹlẹ́dàá ló ní ohun gbogbo níkàáwọ́, Ọlọ́run ló ní 100%. Ìyẹn ni à ń try láti ṣàlàyé wípé ẹni tó jẹ́ citizen àbí ẹni tó ní status ń bí tó bá file immigrant visa fún èèyàn ẹ̀, 100% guarantees that kind of immigrant visa as long as tí wọ́n bá ti ní gbogbo requirement. Now, tí o bá process visitor visa, tourist visa, student visa, business visa, those type of visas, 50-50 chance ní, regardless ẹni tó kọ lẹ́tà sí àbójútó tó ní l'account àbí document tó kólẹ̀, èyí jẹ́ yóò jẹ́ ní student visa, tourist, business, visiting visa, conferences, seminar, workshop, event, sport, èyí jẹ́ yóò jẹ́ 50-50 chances làwọn types of that visa. Now, work permit visa, US work permit visa tá à ń ṣe, 90% guarantee ni. Ẹ wá bèèrè lọ́wọ́ mi pé kí ni ìdí tó fi jẹ́ 90 tí ó fi jẹ́ 100? Ẹ ṣeun. Gbogbo documentation láti pé òun bọ̀ wá ṣiṣẹ́, document from US Department of Taxation, US Department of Labour tó invite láti wá ṣẹ́, approval notice from US Immigration àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, application, lawyer, gbogbo document a máa package fún ẹ láti Amẹ́ríkà, ó ti fún ẹ ní 90% guarantee.
Tí iléeṣẹ́ yìí ti máa bá wọn ṣe. Hello, Mr.
Ẹ má bínú, àwọn calls wọlé, so àwọn calls tó ń wọlé, it's a very business line, so àwọn calls ń wọlé tó jẹ́ pé
Ige. Ṣé ẹ bá yọ SIM yẹn kúrò, ẹ bá yọ SIM yẹn kúrò, kíkọ́ má lè wọlé mọ́. This is a serious business tá à ń ṣe nílé ni.
It's okay. It's okay, it's okay. Ní sùúrù, ẹ farabalẹ̀.
Hello, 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 sir.
And This is just a framework.
Hello.
People have the right and the privilege to call for more information. So 90% guarantee lágbára Ọlọ́run ní US temporary work permit visa tí à ń ṣe fáwọn èèyàn. The remaining 10% ní iṣẹ́ tí wọ́n ní láti ṣe as a candidate, as an applicant for the US work permit visa, nítorí pé a máa fún ẹ ní tutorials, a máa fún ẹ ní mock interview, a máa train, a máa fún ẹ ní a lot of materials láti increase the confidence level ẹ towards your interview ní ọjọ́ tí interview bá jẹ́, couple with gbogbo documentation tó kó dání, tí orí ẹ ò dẹ̀ kú, tí orí ẹ pé òmìnira kò ṣe kí ni lágbára kan kí o gba visa ẹ. Títí gbogbo ìbéèrè tó máa béèrè towards your work permit, ibo ló máa dé sí Amẹ́ríkà, kí ló lọ ń ṣe, iṣẹ́ wo ló máa ṣe, bó ló máa ṣiṣẹ́ sí, tí wo addresses wo, gbogbo ẹ̀ ló ti máa wà nínú àwọn document tí ó kó lọ, kò bá tán.
Ok, níbo lẹni yẹn máa dé sí?
So bí ó ṣe jẹ́ nìyẹn.
Níbo lẹni yẹn máa dé sí?
Nǹkan tí a ti ń ṣe ni tó dẹ̀ ń jẹ́ tí a dẹ̀ continue láti máa ṣe. Our names is on record.
Hello, Mr. Jide, hello, hello. Ṣé ní gbogbo eléyà need ẹ̀? All what we need is go straight to the point. The question we ask you, just answer us. Níbo ni wọ́n máa dé sí sìn?
Àti
Níbo ló máa dé sí?
Ọ̀dọ̀ iléeṣẹ́ tó invite ẹ láti wá ṣiṣẹ́ ni ó máa ti make a provision ibi tó máa dé sí àti ibi tí ó ti máa ṣiṣẹ́, tí ó máa ti wà lórí gbogbo legitimate documentation tí ó wà lọ́wọ́ ẹ̀ láti lọ sí embassy, tí àwọn náà ti ní lọ́wọ́ nínú system wọn, tó jẹ́ pé wọ́n máa verify immediately.
ṣiṣẹ́
Kò jù bẹ́ẹ̀ lọ.
Iṣẹ́ tó máa ṣe yẹn, á ti gbà láti Nàìjíríà bí?
Iṣẹ́ tó máa ṣe á ti gbà láti Nàìjíríà ni wọ́n ṣe ń fún ní US work permit visa. However, ó wá pín sọ́nà méjì. Lẹ́yìn tí ẹni tó gba US work permit visa bá dé Amẹ́ríkà, you are not compelled by òfin láti continue láti máa ṣiṣẹ́ pẹ̀lú ilé iṣẹ́ yẹn. You are not compelled and you are not restricted. Tí o bá rí opportunity míì tí ó better tí o lè ṣe, you are free to go. Remember, once you come into America, you will process your social security number, you will process your bank account, state ID. Tó bá ń drive, wà process the state driver license. You are not mandated or compelled to remain láti ṣiṣẹ́ fún iléeṣẹ́ yẹn, nítorí pé even though orúkọ iléeṣẹ́ wa ni wọ́n máa kọ sórí visa tí o gbà Nàìjíríà nítorí documentation tí àwa process fún ẹ, but you are not compelled or mandated to work with us or for us for life. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ṣe àlàyé age categories of visa earlier, tó jẹ́ pé different iléeṣẹ́ ni ó lè petition fún àwọn tí wọ́n Interested, especially àwọn IT people with IT background. Àwọn iléeṣẹ́ ńláńlá wàá sign contract pẹ̀lú wọn. One year àná fẹ́ kó bá wọn fi ṣiṣẹ́ o, 2 years ní o, 3 years ní o, kó tó di pé bóyá o lè lọ ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ míì. So ẹni tó bá break irú agreement yẹn or contractual agreement yẹn, ó ti ní penalty àbí fine. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Thank you very much. Ẹlòmíì tó ti wà lójú òpó.
With ilé iṣẹ́.
Ẹlòmíì tó ti wà lójú òpó. Hello.
Hello, bàbá.
Yes sir, yes sir.
Bàbá.
À ń dá yín lóhùn o.
Iṣẹ́ àwọn ẹ̀kọ́ ètò.
Yes sir.
Mo fẹ́ dá sí ètò tá ẹ̀ ń ṣe ni o.
Ok.
Hello.
Ẹ ti wọlé, ẹ máa dáhùn, ẹ mọ̀, à ń dá yín lóhùn.
Ok sir. Ṣe rí gbogbo ọ̀rọ̀ dúdú dúdú tí báyìí sọ, bàbá ńlá bàbá ńlá fake ni. Ẹ jẹ́ kí n sọ fún yín. Maryland mo ti pè. Mo ti wà ní US for the past 25 years. Gbogbo nǹkan tó ń kà yẹn, ó ka immigration procedure ló ń kà. Kò sí pé wọ́n fẹ́ fún ẹ ní wé, wọ́n fẹ́ fún ẹ níṣẹ́ ẹ̀, wọ́n fẹ́ wá ṣe working permit, ó lè kúrò ní state kan lọ sí another state. Bàbá ńlá irọ́ ni. In the first place, immigration will issue you a working visa. Ó máa ní company tó issue, tó fún ẹ ní visa láti company tó ti wá. So whereby tó bá dẹ̀ ti gba visa, tó bá ti dé sí US, ṣe company yẹn ló máa bá ṣiṣẹ́. Company yẹn ló máa ní authority fún renewal working authorization or your for the duration of your stay in US. So any other party or go change the moment, oh, just like that, go lọ school, tó bá lọ sí school yẹn, kò sí any other party tó lè change the status rẹ. Gbogbo ẹgbẹ́ tó ń kà yẹn, ó ń ṣe immigration. Mo ní a similar friend tó ní the same issue, tó bá bàbá kan pàdé, tí bàbá yẹn fẹ́ claim pé òun mọ everything nípa immigration, òun ọba ṣe lé, òun ọba ṣe tán. At the end of the day, a ní láti gbé bàbá yẹn lọ sí ọ̀dọ̀ ó senator. Senator náà, wọ́n kọ lẹ́tà sí pé tí ò bá fẹ́ ṣẹ̀wọ̀n, kó má máa play a role tó yẹ kí bàbá tó ń sọ̀rọ̀ yìí. Ẹ béèrè lọ́wọ́ ẹ pé ṣé immigration lawyer ni? Kí ni perspective ẹ lórí immigration issue? Gbogbo nǹkan tó sọ yẹn, ó sẹ́yìn fúnra yín. Bàbá gbàgede, ẹ lọ sórí website immigration US, gbogbo nǹkan tó sọ lẹ́mọ́ máa kà bẹ́ẹ̀. So kò sí nǹkan tó sọ tó mo believe. Ara kan tí yóò jẹ́ káwa Yorùbá máa ká máa fẹ́ràn ara wa nìyẹn. Tó bá yẹ pé òótọ́ ni, ẹni kò sọ office address yẹ.
Ah, ah.
Mo ní tó wà ní York sí máa pè pé.
Bàbá. Bàbá, ẹ tètè. Hello sir, hello.
They need to stop all this nonsense. Olóòṣè package, o ṣe agency nìkan, o ṣe agency kìnìkan kìnìkan, ta ló fool? Don't stop fooling our people back home. Nǹkan tó fẹ́ bá yín sọ nìyẹn ṣe.
Hello sir, hello, hello. Well, torí pé ìbéèrè pọ̀ jù lọ́dọ̀ tèmi, ẹ jẹ́ kí n ṣe sùúrù, ẹ ṣe sùúrù fún mi náà, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ìbéèrè pọ̀ jù lọ́dọ̀ mi, òun náà ni mo ṣe mọ̀ọ́mọ̀ gbé arákùnrin wá. Mo sì ti mọ̀ wọ́n ti pẹ́. Kódà lára àwọn ajìjàgbara fún Oòduà Nation ni wọ́n. Kódà mo fẹ́ ní Amẹ́ríkà, Amẹ́ríkà yín ń bẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà. Ọdún ní Mr. Jídé jẹ́, kì í ṣe àìmọ̀ fún olóko yín. Ẹ lè má mọ orúkọ ẹ̀, àmọ́ tẹ́ ẹ bá rójú ẹ̀, ẹ mọ̀ pé ṣé lágbájá yìí ló ń sọ̀rọ̀. Èmi ò dá Amẹ́ríkà rí, bí ìmọ̀ kankan nípa Amẹ́ríkà. Wọ́n gbéṣẹ́ fún iléeṣẹ́ tiwa, àwa ń polówó ni. Anybody ló free láti wá polówó ní television station. Bóyá authentic ni o àbírọ́ o, àwa ò mọ̀. Ṣùgbọ́n fún ẹ láti ní ká wá polówó ẹ̀, ó ti mọ̀ pé gbogbo ayé ń wù ẹ̀, ó dẹ̀ ti mọ̀ pé àwọn èèyàn tàpù ẹ̀. But máa appreciate kinní kan sà àti mà. Ẹ jẹ́ kẹ́lẹ́ ẹ̀dẹ́pẹ̀ ẹ̀dẹ́ o. Mi ní appreciate ká máa pẹ nìkan ní fool, ká máa disgrace ẹnìkan, ọ̀ ká máa sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ séèyàn kan. Yorùbá ní gbogbo wa. Tẹ́ ẹ bá nírọ́ ló ń pa, tó bá jẹ́ òótọ́ ní kọ́. Báwa bá sì sọ pé òótọ́ ló ń sọ, tó bá jẹ́ irọ́ ní kọ́. For the fact pé wà ní US, ìtọ́mọkùnrin yìí sọ kò ní kẹ́ ẹ máa tákù ẹ̀, kò ní kẹ́ ẹ máa sọ̀rọ̀ burúkú sí i.
Kẹ́ ẹ má wá pè ní names. I wouldn't appreciate that. It's not because he's our own customer, no. As from today, I can stop advertising him. It cost me nothing and it will take nothing from my pocket. In as much mo ṣe bá ṣe appreciate yín, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà US, tẹ́ ẹ mọ gbogbo nǹkan tárákùnrin yìí ń sọ, I will appreciate you to behave maturely nípa wípé ẹ kàn sọ ntẹ́yìn mọ̀ nípa ẹ̀. Ah, ntẹ́yìn yìí sọ yìí, ó lè má má rí bẹ́ẹ̀, báyìí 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 lèmi mọ̀, báyìí báyìí ni mo rò. Basic. It's not for you to be disgraced, to be calling him fools, he's a fool, he's a kinní kan. No, ẹ tún ti ń tamper pẹ̀lú fundamental human right ẹ̀. Intent try láti ṣe yé mi láti protect ọmọ Nàìjíríà ni. Ìyẹn lèmi náà dẹ̀ ṣe ni mo ṣe mọ̀ọ́mọ̀ gbé wá. Let him come and face the whole world, kó sọ tẹnu ẹ̀ fún yín, kó sọ tó lè ṣe kẹ́ ẹ gbọ́. Tàbá wá rẹ́ni tó try ẹ̀ tó sọ pé bẹ́ẹ̀ kọ́, so be it. Èmi kì í níyà gbé wá síta. Life tèmi ò le tó bẹ́ẹ̀, ẹkú tí mọ̀ mí, màá sọ síta sí pé the man is a favour. Ẹsẹ̀kẹsẹ̀ la máa stop láti máa advertise ẹ̀. Ọ̀rọ̀ pé mò ń ṣiṣẹ́ fún pocket tèmi kọ́. Èló ló san compare to iye tá à ń ná nílé iṣẹ́ yìí? But notwithstanding, even if it is ₦1, it is still part of our income. In as much tí máa appreciate kẹ́nikẹ́ni sọ tó mọ̀ lẹ́yìn lẹ́yìn, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, máa appreciate yín gan tẹ́ ẹ bá lè bá wa tọ̀nà sí ìtarakùnrin sọ, bóyá òótọ́ ni àbírọ́, kó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kówó lọ́bẹ̀ láti lè fi prevent àwọn èèyàn wa pé kí wọ́n má kówó sí gbóàtú. But mi ò ní fẹ́ kẹ́ ẹ máa ṣépè fún àbí kẹ́ ẹ máa bú n tó ń sọ yẹn. Tó bá mọ̀ nípa ẹ̀kọ́ ṣe ẹ bá débẹ̀. And mark you, mo fẹ́ ká tẹ́tí sílẹ̀ dáadáa. Téèyàn bá ti ń sọ̀rọ̀, ẹ̀ máa gbọ́ tó bá sọ. Arákùnrin gbàrà tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, office address wọn náà kọ́ fi síta. Gbogbo bẹ́ẹ̀ ṣe lè contact wọn tán síta sí, ó ti tó 20. Ìkan landline òun, ìkan office line òun, ìkan phone number òun, ìkan website òun, ìkan email òun. You can contact him from these various addresses and numbers tẹ́ni ti fi síta. Wọ́n ṣe kan nìkan free toll. Àwọn onírú ẹ̀ Nàìjíríà, èmi ò tiẹ̀ gbọ́ rí free toll. Tèmi gbọ́ rí nígbà tá a lọ Dubai, tí wọ́n máa sọ pé ìkan free kinní kan, free toll. Irọ́ dẹ̀ ni, àwọn sanwó. Èmi tí jọ́ tèmi tẹ̀ kọ́ gbọ́ nu plane, free toll àbí kí náà pè. Èmi tẹ̀ rò pọ́fẹ̀ náà máa fún wa láwọn nǹkan tó ń tà nu plane ni. Mo bá rà tán náà ní wọ́n máa sanwó rà. Kí wọ́n dé tẹ̀ pé free toll àbí free kinní kan, wọ́n ní owó ẹ̀ reduce lẹ́sẹ̀ wá pé ẹ̀ serious. So wọ́n tún fi free toll number náà sílẹ̀. Please and please, ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ bá wa tanná sí ní tó ń sọ yẹn ni. Ẹ má bu búbú yẹn ni mi ò fẹ́. No, don't attack anybody, please. Mo gbé wọn wá síbí kí wọ́n lè wá sọ fún gbogbo ayé ni. Kémi náà dẹ̀ sọ fún anybody pé, well, if you are convinced with what this man has said so far, tẹ́ bá máa bá nọ́jà, ẹ bá nọ́jà, kò sí wàhálà. Ṣùgbọ́n gbàgede mọ̀ k'anybody má wàá bá wa pé ẹ agbó advert yẹn lórí channel yín, ó ti gbá wa. Ẹni tèmi rí yẹn, ẹni mo ti mọ̀ ti pẹ́, adẹ̀tíjọ́ ń ṣàjàgbara Yorùbá nísìn, ó ti tọ́dún kan àbọ̀. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ̀yin náà máa ṣe rally, Mr. Jide has been in fact forefront ní so far. Ẹ mọ orúkọ wọn ni, tí n bá gbé picture wọn síta sí, ẹ̀rí pẹ́ni tẹ́ ẹ mọ̀ ni. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ara yín ni wọ́n ń bẹ̀. Kódà wọ́n wà nínú media group wa, àwọn gan treasurer wa tó ń gbowó dání ń bẹ̀. So he has been a trustworthy somebody tẹ́mi ti mọ̀ for long. Mi mọ̀ kankan pa visa, mi ò kì í ṣe. Wọ́n pè wá pé kí n bá wọn advertise, mo dẹ̀ ṣe. But question táwọn èèyàn ń bi mí wà too technical fẹ́mi because kò ń ṣe profession mi. I just have to bring him down. 30 minutes lèmi àti wọ́n ti sọ pé àjọ máa fi ṣe bẹ́tẹ̀, èèyàn ti fẹ́ sọ di 1.5 hours mọ́ mi lọ́wọ́ sí. But I just have to satisfy you people, torí àwọn kan wà lọ́mọ Nàìjíríà tájọ wà nù Nàìjíríà yìí, tán fẹ́ gbọ́kùnrin, tán fẹ́ gbọ́ ogun tó fẹ́ bí wọ́n, tán sì fẹ́ wà satisfied. Ẹni báwọn kò kúkú sọ pé kẹ́nìkan dandan dandan kówó yín wá.
Ó advertise ọjà ni, ẹni tó bá tẹ́ lọ́rùn ni kó lọ rà á. But mi ní appreciate kí anybody máa bá kọ́ máa bú ọkùnrin yẹn, torí èmi náà lè gbàrú ẹ̀. Please, for God's sake, let us behave maturely by just giving what you know about it. Just say it and forget about it. Please don't attack anybody. Thank you very much. Màá tún tan fóònù yẹn padà ń sìn láàárín 10 minutes. Mo fẹ́ ká fi sọ, ó ti di 1.5 hours sínsìn. Yeah. So you can call in now, anybody tó bá fẹ́ pè wọlé. Hello.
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 Hello, Mr. Gbàgede mọ̀, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra sa o.
Hello, ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé ló ń gbọ́ yín, èmi nìkan kọ́, gbogbo ayé gan ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
Àní gbogbo ayé ń gbọ́ yín, bàbá, gbogbo ayé ló ń gbọ́ yín, èmi nìkan kọ́ mò ń gbọ́ yín.
Ok. Ẹ nǹkan tí màá yẹn ń sọ, kì í ṣe pé màá yẹn wà wrong, kì í ṣe pé wọ́n wrong. Bẹ́ẹ̀ gbogbo information yẹn lóòótọ́ lèèyàn lè rí tí èèyàn bá lọ sí website USCIS. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣé rí nípa iṣẹ́, nǹkan táwọn tíjọba ìbí Amẹ́ríkà tó fi sílẹ̀ fún ẹni tí any company tó bá fẹ́ gba àwọn èèyàn, bóyá bíi expatriate àwọn láti wá from another country láti wá ṣiṣẹ́, ni pé wọ́n máa sọ fún company yẹn pé kán kọ́kọ́ advertise iṣẹ́ yẹn ní America bí tán bá ti wá rí qualified candidates, ìyẹn náà tó ní right láti gba ẹlòmíì from outside the country. Tó ti yẹn báyẹn, tó lè máa ṣe process. Nǹkan tó máa kọ́ sọ fẹ́ni ẹni pé kó advertise ẹ̀ ní America, tí ò bá ti wá rí enough candidates, so chances yẹn máa ń wà slim. Bẹ́ẹ̀ gbogbo àwọn other thing tó ń sọ wípé tó bá jẹ́ citizen, àwọn èèyàn tó lè invite, tó ní right láti invite, gbogbo ẹ̀ òótọ́ ni, òótọ́ ni. But most of these things, àwọn èèyàn gan lè ṣe fúnra wọn, but kò ń ṣe gbogbo èèyàn ló máa lè understand technicalities tó wà nídìí ẹ̀. So mi ì fẹ́ kí anybody rí máa yẹn pé bóyá no, nǹkan tó sọ, kò sí nǹkan tó jẹ́ irọ́ nínú gbogbo, torí mo ń follow everything. Kò sí nǹkan tó jẹ́ irọ́ níbẹ̀. Tó ti yẹn báyẹn, nǹkan tó ń sọ òótọ́ ni, òótọ́ ni. But gbogbo everybody, America ní system tó yẹ pé ohun tó bá ti lè ṣe fún rẹ, you can go to gbogbo information tó need, ó wà lọ́nà yẹn lórí uscis.gov. Tó bá lọ síbẹ̀, wàá rí gbogbo information yẹn níbẹ̀. But kò ń ṣe gbogbo èèyàn ló lè understand technical, because you have a lot of things láti read. But táwọn kan bá wá wà tó ń fẹ́ take responsibility ẹ̀rọ ilé tí máa yí nǹkan láti ṣe is still okay. Kì í ṣe gbogbo effort àwọn èèyàn ni àwọn èèyàn gbọ́dọ̀ máa go with suspicion, tó máa fẹ́ pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. No, gbogbo nǹkan tó ń sọ yẹn, ó òótọ́ ni, kò sí irọ́ níbẹ̀. And also, mo fẹ́ kí ẹ mọ̀ pé this man is in America, kò sí Nàìjíríà. He dares not do anything fraudulent because wọ́n máa gbé, American government máa gbé, ó dẹ̀ ògán náà máa pé máa affect record òun. Anything tó bá ti lè ṣe nílùú America bí tó bá ti wọnú record ẹ̀, ó máa wà ń bẹ̀ for life. Ìran ọmọ ọmọ máa wà ń bẹ̀. So anybody tó bá fẹ́ ṣe anything ní America ó máa wà very very careful, especially ohun tó lè ṣe nǹkan tó ṣe, àmọ́ I'm sure ẹ̀ kó máa jẹ́ bí American citizen.
Ó tiẹ̀ ti wà bẹ́ẹ̀, ó ti ní green card, ó lóun ti ní green card over 12 years now.
So kò ń ṣe pé bóyá káwọn èèyàn kàn write it off pé, ah, irọ́ ni this is, no, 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 no. But gbogbo àwọn pé bóyá èèyàn máa rí visa àbí kò ní rí visa, lóòótọ́ tó bá jẹ́ citizen is 100% guarantee ìfẹ́ ọmọ ẹ̀ tó bá fẹ́ mú ọmọ ẹ̀ àbí ìyàwó ẹ̀ àbí àwọn parents ẹ̀. Bẹ́ẹ̀ tó bá fẹ́ mú ẹ̀gbọ́n àtàbúrò, ìyẹn ò kò ìyẹn máa ń pẹ́, àti ó máa ń tó bíi 10 to 12 years tó lè fún ẹ ní visa yẹn, yes. Bẹ́ẹ̀ tó bá jẹ́ àwọn òbí ẹ tàbá àwọn tàbá ọmọ ẹ tàbí ìyàwó, ìyẹn máa ń yá within one year or less, ó máa rí yẹn gbà. Bẹ́ẹ̀ wọ́n tó bá jẹ́ sibling, pé ẹ̀gbọ́n mi ni mo fẹ́ mú àbábúrò mi, ó máa ń pẹ́ gan, àwọn yẹn máa ń pẹ́. So bó ṣe rí ni ẹ̀, kò ń ṣe pé bóyá àwọn nǹkan tó bá yẹn sọ wrong o, no.
Thank you, sir. Thank you very much.
Nǹkan tó yẹ fẹ́ sọ nìyẹn.
Yes, sir.
7 to 10 years.
Hello, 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 ẹ ti wọlé o. Hello.
Hello. Hello.
Hello, hello, ẹ ti wọlé, gbogbo ayé ló ń gbọ́ yín báyìí.
Ok, ẹ kú iṣẹ́.
Yes, sir.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé alákọ̀ọ́kọ́, nǹkan tí ọkùnrin yẹn ń sọ, a lè condemn wọn pé bí a pé nǹkan tó ń sọ ò dáa, nǹkan tó dáa ni. Kò ń ṣe gbogbo èèyàn ló ní akíkanjú láti fill form. Àwa táwa mí gan láti fill àwọn fọ́ọ̀mù kan gan, a máa forí korí pẹ̀lú ìyàwó wa kókè o wá ka ilé yìí báyìí ló ṣe rí. So pé ara tìmọ̀ ẹ̀ tẹ́lẹ̀ pé àwọn kan condemn wọn pé ẹ igbá kan wà lórí íńtánẹ́ẹ̀tì yẹn, wọn ní láti máa sọ bẹ́ẹ̀. Then two náà, ẹ̀yin náà ẹ try láti fi discipline sí orí platform yìí. Èèyàn kọ̀ọ̀kan lè kàn jump in sí orí platform yìí kó bẹ̀rẹ̀ sí ní sort àwọn èèyàn anyhow. It's not done. Then two náà, ẹni pé ẹ fún one 10 minutes, èèyàn kan ti máa sọ̀rọ̀ bí i 7 minutes inú 10 minutes tó kù sílẹ̀, ó ti pọ̀ jù. Ẹ ká máa fi time sí i. Àwọn táwa ń lo òyìnbó yìí, tá a lè fi time tiwa ṣeré. Tó bá time tá a lọ síbi iṣẹ́ tiwa, kò sẹ́ tó máa pè wá tá a máa gbọ́ sóko ní pé a máa tẹ̀kí platform yìí pé bẹ̀ láti wọ́n máa rojọ́. Tá a bá ti ní leisure time láti kúrò níṣẹ́ tiwa pé àmú kọ́fì lọ́wọ́ kan máa fi máa rojọ́. Ẹ má yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ fi time sí 60 seconds, ẹ sọ point yín, ẹ ṣe ẹ fún kọ́là mi láyé kó pè náà.
Ẹ̀yin náà ṣe o.
Torí kò sọ̀rọ̀ tìgbàdé àti Timothy kí a máa tẹ̀wá ẹsẹ̀ máa sọ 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 sọ. Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ lórí information.
Ẹ ṣé gan.
So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ̀yin náà ṣe sà.
Ẹ kú ètò.
Hello.
Ẹ̀ṣọ́, ẹ̀ka tó sá o.
Ọ̀rá máa o.
Yes, sir. Ẹ jọ fẹ́ bá bàbá gbàgede ọ̀rọ̀.
Mo ń gbọ́ yín láti UK, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Àtúrà àwọn Amẹ́ríkà ni wọ́n dá sí látàárọ̀. Ọ̀yá, mò ń gbọ́ yín mà.
Bẹ́ẹ̀ni. Ẹ sà, ẹ ṣé.
Ṣé ẹ mọ nǹkan tá à ń sọ ṣá? Ṣé ẹ mọ nǹkan tá à ń sọ ṣá?
Bẹ́ẹ̀ni sà. Èmi náà ti pé bàbá gbàgede, èmi náà ti bá Mr.
Jídé sọ̀rọ̀, good.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ibi tí yóò yé mi ni pé the ₦500,000 unrefundable. Then after ìyẹn, wọ́n tí visa bá jáde, èèyàn á tún san another 500,000. That is 1 million. Then téèyàn bá wá dé ibẹ̀, á tún san 2 million. So mo kàn fẹ́ wò pé the 500,000 non refundable ní àsìkò ìrọ̀rùn tí ìrọ̀rùn dé báyọ̀ yìí, kọ́jọ mọ́ bá wa tàn mọ́lẹ̀ sí the 500,000 non refundable. Then when the visa comes out, another 500,000. Then when the child or whosoever that wants to go there get there, another 2 million. Ẹ̀jẹ̀ bọ́ bá lè ṣàlàyé ẹ̀ fún mi.
Ẹ ṣé gan mà. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wa, ẹ sì ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Yeah. Question yín ló máa jẹ́ the last question tó máa dáhùn. Ẹni bá tẹ̀ tó fẹ́ bá wọn sọ̀rọ̀, kán bá wọn sọ̀rọ̀ direct, kán pè wọ́n. Níta máa ṣe ni pé a tún máa book time pẹ̀lú Mr. Jide, ta tún sì máa gbé wọn wá. Yes, Mr. Jide, hello, hello.
Bí o.
Yeah, ẹ wo ṣeré mi, mo máa ń sọ fún yín gbogbo novix lèmi lórí ọ̀rọ̀ Amẹ́ríkà. Mi ò débẹ̀ rí, mi ìmọ̀ yàtọ̀ tó wà láàrin citizen àti green card holder. I no know anything. Me, I just dey say the thing wey I like. Àwọn tí wọn ò mọ̀ yín, tí wọ́n mọ̀ yín physically bẹ̀tọ̀ mọ orúkọ yín ló pọ̀ jù. Most of àwọn tó ń pè wọlé yìí, mo mọ̀ pé tíjọba máa ṣe rally fún Ìgbòho nígbà yẹn tán lè má mọ̀ yín. Mo dẹ̀ ti ṣàlàyé.
Ẹ ṣe, ẹ má jẹ, ẹ jẹ́ kí n sáré respond.
Now, ẹ ní sùúrù, ẹjọ́ woman kan béèrè sí lórí ọ̀rọ̀ owó, lórí ọ̀rọ̀ owó dàpọ̀. Ẹni yẹn ti bá yín sọ̀rọ̀ wọ́n náà wọn, bóyá ẹ máa pẹ́ níyẹn personally ni o, tẹ́ máa jọ sọ̀rọ̀ o, bóyá ẹ fẹ́ sọ ń bí o, I wouldn't know, but you have just 2 minutes péré. Ìbéèrè woman ẹ̀dẹ̀ ni the last ìbéèrè. 30 minutes la sọ pé a máa lò, àti lo 1 hour like 15 minutes now. Oya, please, Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yín pọ̀ ju 2, 3 minutes lọ.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín o.
Ẹ ṣeun, ìwọ̀nba tí mo rántí. So ẹ̀ ń calculate party ó wà okay, kò sí time fún anybody. Ẹ rántí pé à ń wà disconnected because of network. Ó dùn mí gan, mo wà disconnected, mo wá join yín lórí wá bá ọ̀rọ̀ máa nǹkan round up. Mi ò gbọ́ ìbẹ̀rẹ̀ wọn tó ń sọ, kí ló mú controversy wá, kí ni question wọn?
A gbọ́ yín dáadáa o.
Tá à ń sọ fún màá yẹn pé wọ́n má bùyàn, wọ́n má ṣe pé kọ̀ọ̀kan bọ̀, máa lọ tún program yẹn gbọ́. However, mo gbọ́ woman tí mi last wípé owó tá a dá páwọn ti pè mí rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó bò. Mo dẹ̀ tún gbọ́ tẹ́nìkan sọ pé record America wà important. Very true. Mo fẹ́ quickly correct nǹkan tí Mr. Gbàgede Ìmọ̀ sọ. I been in America going to 22 years. I am a citizen of America, naturalized citizen. I am not an ordinary green card. Okay, mo kàn fẹ́ correct impression.
Ẹ mọ̀ pé mi ò ṣara yín. Ẹ mọ̀ pé mi ò mọ ìyàtọ̀ nínú méjèèjì.
Citizen of United States of America.
Mi ò mọ
I am not ordinary green card. So that's one. Woman kan àbí máa kan sọ pé yẹ kó tó dáwọ́ lérú nǹkan báyìí, record orúkọ ẹ ó wà nílẹ̀. Yes. We can be researched, we can be investigated, we can be verified. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, woman yẹn sọ pé owó kan bla bla bla. Whether ẹnìkan dẹ̀ tún sọ pé yẹ gbogbo nǹkan tá à ń sọ, ẹni tó bá ní sùúrù ó lè ṣe fún ara ẹ̀. It's not a rocket science nípa mímú relative ẹ wọlé tó bá ní status lamẹ́ríkà. Ṣùgbọ́n ṣé gbogbo èèyàn ló lè ṣe? No. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ lọ́ọ̀yà ni, agbẹjọ́rò. Some people were confident enough láti dúró níwájú adájọ́ láti rojọ́, ṣùgbọ́n àwọn tó máa ń pa ẹ̀ ó dandan kan ṣe kí ni wọ́n sì fún services wọn, professional services wọn. And when you seek for somebody's professional services, olúkàkú ló ní time ló fi ń pawó lamẹ́ríkà. Ṣọ́ọ̀fẹ́ ló bá dé ni kò bọ́fẹ̀ẹ́ dé. The woman tó sọ pé iye báyìí, iye báyìí nǹkan kan, a máa sanwó lọ́ọ̀yà, a sanwó petition, a sanwó application, a sanwó Department of Labour tó máa fún ìwé láti pé ìwé tẹ máa ṣe lamẹ́ríkà, a sanwó Department of Taxation. Ṣé àpò ẹnìkan tí ò mọ ẹnìkan rí ló máa gbogbo ayé ni mo fẹ́ sponsor nàbí mi ni mo fẹ́ kówó lẹ̀ fún ọ? Naira ń fall every day. Iye tó ra náírà ní 5 years ago kọ́ ló ra ní tó ra dọ́là with naira ní 5 years ago kọ́ ní 4 years kọ́ ní 3 years. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn. What other point ni ó tún wà bẹ́ẹ̀? So ẹ jọ̀ọ́, tẹ́ bá kàn lè feed me or fresh refresh mind tí nǹkan tí máa kan sọ tó wà controversial, sọ pé kán yé ṣépè nǹkan kan ṣe rí àwa èèyàn nígbà míì, nǹkan tí a mọ̀ ó pọ̀ ju nǹkan tí a mọ̀ lọ. Ibi tí olúkálukú dẹ̀ ti ń rí information àbí tó ti ń ṣe research àbí tí ó professional lé lórí ó yàtọ̀. So bí ó ṣe jẹ́ nìyẹn. Mi ìmọ̀ tó bá kú anything tí mi tí touch àbí tí mi tí answer kí n lè respond.
Mr. Jide, ẹ ṣé gan, oníyànjú ọlọ́kà ṣe. To some extent, mo believe pé ẹ̀yin kan ẹ ti wà convinced bóyá láti deal pẹ̀lú máyì ni o àbí láti má deal pẹ̀lú wọn, I wouldn't know. A tún sì máa gbé wọn padà wá tó bá yá. But one thing I want everybody to know is that for a citizen of America láti fi confidence jáde wá máa sọ ohun tó ń sọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ti ṣe sọ tí mo ti rí deduce, mo mọ̀ pé kò ní fẹ́ borúkọ rẹ̀ jẹ́, kò dẹ̀ ní fẹ́ kó bá rẹ̀ ní àárín Amẹ́ríkà ń bẹ̀, because tó bá ṣe ń gbá ẹni méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, àwọn ààrẹ ẹni tó máa ní èèyàn lamẹ́ríkà nú àwọn tó gbá yẹn tí wọ́n dẹ̀ máa lọ report ẹ̀. Tó bá dẹ̀ report ẹ̀, he often said one thing tèmi àti ẹ̀ bá ń sọ̀rọ̀, ìyẹn ẹni tí a bá sọ̀rọ̀ yìí. He often said if you have any criminal case ní Nàìjíríà, òun ò ní gbà ẹ̀, òun ò ní bẹ́ẹ̀ process visa ẹ̀, pé because láíláí Amẹ́ríkà ò ní fún ẹ. Tó bá ní any pending case ní court ní Nàìjíríà ń bí, ó l'Amẹ́ríkà ò ní fún ẹ visa. Ó ní tó bá ní any criminal case, bóyá settled or unsettled, wọ́n ti mú ẹ fún nǹkan kan rí, wọ́n ti indict ẹ rí, ọlọ́pàá ti arrest ẹ fún nǹkan kan rí tó dẹ̀ jẹ́ criminal case, ó lóun ò ní bẹ́ẹ̀ process visa, pé because láíláí America government ò ní fún ẹ. So it's a person tó jẹ́ pé ó bẹ̀rù crime, and the way we do discuss, tá bá ń discuss tó máa sọ, ó jẹ́ kí n mọ̀ pé He's never a criminal, and he will never perpetrate any criminal act. So láàárín àwa kan, ó lè ṣàjòjì sí wa tó ń sọ. Ṣe mọ̀ pé ibi tó ní kálukú ríran dé ọ̀tọ̀ọ̀tọ̀ ni? So òun ló mọ bó ṣe fẹ́ ṣe tiẹ̀. We shouldn't discourage anybody tó bá fẹ́ play game ẹ̀ pẹ̀lú ẹ̀, but I'm using this opportunity to tell you that Baba Gbagedemo is not guaranteeing anybody that want to deal with him. I am not guaranteeing anybody wípé 100% ẹ máa rí visa yìí gbà bẹ́ẹ̀ máa. No, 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 because I wouldn't want anybody to come back to me and hold me ransom. Mi ní fẹ́rú ẹ̀, but ẹni tèmi mọ̀ yẹn tí mo rí yẹn kì í ṣèyàn bẹ́ẹ̀. Àtijọ́ wà tipẹ́, àtijọ́ wà nù máa lọ máa bọ̀ for long. I've never seen him physically, but characteristically, mo mọ̀rú èèyàn tó jẹ́ to some extent. So tó bá wù wá, tá a bá fẹ́ deal pẹ̀lú ẹ̀, you can call him, get in terms and condition with him. Tọ́rọ̀ wa bá wọ̀, good luck. Tó bá dẹ̀ tún jẹ́ pé, well, jẹ́ kí n rọra fi máyín lẹ̀ náà ni, good luck. Kìíní kan ni mo mọ̀, ẹ̀ńtọ́ ló ń bá kọ wípé ó máa fẹsẹ̀ tẹ lu Amẹ́ríkà, á fẹsẹ̀ tẹ bẹ̀ ọ́ lọ́nà kan àbọ́nà kejì. Èèyàn ṣe ń ta ewé tó dẹ̀ dá Amẹ́ríkà. Pèmí mọ ẹni tó ń pọ́n ògìtà, kódà létí ilé wa ló ṣẹlẹ̀. Ìyá ológì, ọwọ́ ẹ̀ láti lọ rògì ₦10, ₦20 láyé ìgbà yẹn. Ọmọ ẹ̀ bímọ, ó dẹ̀ ṣògì ránṣẹ́ sí ọmọ ọmọ ẹ̀ pàápàá, kì í ṣe ọmọ tiẹ̀, ọmọ ọmọ ẹ̀ ó bímọ, ọmọ ẹ̀ wá lọ bá ọmọ ọmọ ẹ̀ tọ́jú ọmọ. Ó dẹ̀ ṣe ògì, ó ṣe ránṣẹ́ pé bá ń gbé fún lágbájá o. Kò mọ̀ pé n tó máa gbóhùn dá Amẹ́ríkà ló fi ránṣẹ́. Àwọn tó dẹ̀ jọ jẹ́ neighbor, wọ́n mọ̀gì yẹn, wọ́n pé, "Oh, this is special. Why don't you bring grandma to this country? Come and wá tògì fún wa now." Ó di nǹkan tí yòólógì débẹ̀ tí wọ́n package ògì, á ti ṣe, á ti gbẹ, wọ́n á pack sínú nylon $1. Bó ṣe dá Amẹ́ríkà nìyẹn. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, ìyá ológì náà ti àkódà, ó ti di citizen pàápàá. Ètí mò ń sọ, it was over 15, 20 years ago. Màmá ti di big time. Tíyà náà bá ń sòyìnbó díẹ̀díẹ̀ báyìí láwọn kọ́ iye ológì lánàá. Wọ́n lọ ń bá kọ́ mọ́yàn pé èèyàn máa momi Amẹ́ríkà, á padà débẹ̀ lọ́nà kan àbọ̀nà kejì. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Orúkọ mi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀. Wọ́n lọ bá lèmi náà máa dá Amẹ́ríkà, èmi náà débẹ̀ ìjọ kan tó bá wọn lọ́hùn. Mi ò dààmú ara mi, mi ò sáré kọjá kíndí. Ọlọ́ba ló yá, ó yá náà ni. Ó bá sì sọ pé kí n máa ìṣe pé mi náà kú travel out rí. Àwọn ibi tọ́lọ́ ń kọ mọ́ mi pé màá dé, mo ti débẹ̀. Mo ti travel káàkiri àwọn ìlú díẹ̀díẹ̀ tọ́lọ́ lèmi náà máa dé. So but ẹ jẹ́ ká fi ọpọlọ ṣe, ẹ jẹ́ ká lajú wa dáadáa, ẹ jẹ́ ká shine eyes wa, ká má lọ kówó sígbó àtù. But ẹni tèmi rí yìí o, tèmi ti mọ̀ tipẹ́tipẹ́ yìí, kì í ṣe 419. Ọlọ́run á ṣe dáadáa fún wa lágbára Ọlọ́run ní ọ̀la. Pẹ̀lú ògo Ọlọ́run, mo máa gbé Ràbílà Làwà wá sí orí ètò kó wá ṣàlàyé kí ló ṣẹlẹ̀ court àti kí ni màmá sọ. Màmá sọ àwọn ọ̀rọ̀ kan ní àná tí ọ̀pọ̀lọpọ̀ ò report ẹ̀ lórí ọ̀rọ̀ Adédoyin tí ìyá yẹn sọ fún àwọn lọ́ọ̀yà Adédoyin. Ẹ gbọ́ lẹ́nu mi ní ọ̀la lágbára Ọlọ́run. Ẹ kú parí oṣù o, á kíra wa happy new month lọ́la. Èmi ò ní kú, ẹ̀yin náà ní kú, gbogbo wa ní kú, á jọ ríra wa nínú oṣù tuntun, nínú ọdún tuntun 2022 láyọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tour. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation And cruises.
Wow!
The USA Work Permit Visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.